Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àbáwọn náà ti bẹ̀rẹ̀, ó ti ó ṣe díẹ̀. Gbogbo ẹ̀ gbogbo àtẹnumọ́ pé lọ́la wa ọ̀ náà ni ẹ ti máa gbọ́ fún ti tàárọ̀ tòní. Ẹ káàárọ̀ mà.
Ọmọ aráàlú owó ẹ̀sọ́ gbìn ẹ̀ wá rí mi lágídígbò ni ọmọ àrégùsì mọ̀délé ọkọ. Kẹ́misọ́lá Àṣàkẹ́ mo débi orí mi àfiré lónìí, ọmọ Akíntọ́lá. Ọmọ Akíntọ́lá nígbé ńlá nígboro Olúbàdàn. Ẹ báyìí wá rí mi nílé àwọn bàbá mi, ilé bàbá ọmọ oníbọmọlẹ́rù ó jàre ọmọ Akíntọ́lá. Gbogbo ẹ̀yin aráàlú Ìbàdàn, mo kí yín o. Gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko, gbogbo yín pátápátá ni mo kí wọn wá lólódì ẹnì kankan. Bẹ́ẹ̀ mọ̀ mi sẹ́ gbóhùn ẹnu mi ni mo ní bẹ́ẹ̀ mọ̀ sá ẹ̀ jí ọlọ́bẹ̀. Àṣàkẹ́ Akéwì ń lè mí jẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Lónìí ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Àròyé níṣẹ́ ìbáka, ìgbé kíké níṣẹ́ yẹ.